Bàbá ríra wa ká máa yọ̀ ní o. Èdè mi ni ó sọ sí mi. Kò mà sáyè èbó ń bì. Òun wa ní là ń gbé lárugẹ o. Ẹnikẹ́ni tàkísà ń tàtàn. Kí n gbá o.
Èdè yìí kò gbọ́dọ̀ parun.
Ọlálékan Fábílọ́lá. You all know him as Masoyinbo. Please put your hands together for Masoyinbo.
Kámárì kámárì màmá sọ̀yìnbó. Kámárì kámárì má sọ̀yìnbó ń bí. Kámárì kámárì màmá sọ̀yìnbó.
Screen, and he has a way of dealing with people. Ladies and gentlemen,
Anchor of Masoyinbo. Department of Yoruba Studies, in celebration of preserving our culture.
Ṣùgbọ́n nígbà tó bá fi di àsìkò ìkẹ́kọ̀ọ́ gboyè fún àwọn tí wọ́n ń kọ́ ẹ̀kọ́ Yorùbá ní ilé ẹ̀kọ́ gíga mi, ẹni tó bá pegedé jùlọ, màá máa fún ní 5,500 náírà, ₦500,000.
On behalf of the university, the faculty representative.
Ọ̀rọ̀ bàbá ọ̀rọ̀ ló wọlé. Ó yá, súnmọ́ bí kájọpọ̀ ká tún jíjọ jíròrò. Èdè yìí dùn gbọ́ bá ṣe ń sọ. Kò lè ìwọ ṣá ti fọkàn sí. Ọ̀rọ̀ òwe ìyẹn dùn nínú. Ṣé gbólóhùn ní ká wí? Góòlù rèé, wúrà rèé. N ò máa ní gbé sọnù o, kí n wá lọ mú pàǹdà. Má sọ̀yìnbó.